Ẹ máa wò pé kí ló ń ṣẹlẹ̀ nínú fídíò yìí. Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Ṣe ti rí arákùnrin tẹ̀ ń wò yẹn, tẹ̀ ń wò yìí? Ọmọ Yorùbá ni. Ẹ́ ìlú Germany ni wọ́n wà yẹn tí wọ́n ti ń play ayò tí wọ́n mọ̀ sí, tá a mọ̀ sí chess game. Ọkùnrin yìí, ó ń bá àwọn professional 10 play lẹ́ẹ̀kan náà. Ṣé ti rí? Ó ń bá àwọn professional 10 ló ń bá play papọ̀ yẹn. Tó bá ti mú ilé, á play lọ́dọ̀ ilé, á bọ́ sọ́dọ̀ ilé, á play lọ́dọ̀ ẹ̀. Ó dẹ̀ ń play around àwọn 10. Ẹ mọ tó lágbára sí ni pé òun nìkan dẹ̀ na àwọn mẹ́wàá lẹ́ẹ̀kan náà. Kẹ́ ẹ lè mọ̀ pé Ọlọ́run bá tóbi gan. Àwọn kan wà tó Ọlọ́run dá yàtọ̀ tó yẹ pé Ọlọ́run fún wọn ní ẹ̀bùn, ó dẹ̀ fún wọn ní ọpọlọ jura wọn lọ. Irú wọn ni arákùnrin yìí. Ẹ́ ṣe rí i pé ọmọ Yorùbá, Ọlọ́run dá wa pé ó dá wa tán.